Orúkọ mi náà ni Wòlíì àtàjíhìnrere Zacchaeus Olúwabáyọ̀dé, aka Ọ̀rọ̀ Mọ́rọ́ Ànúgbà. Mo jẹ́ ènìyàn Ọlọ́run tó jẹ́ wípé a bí mi sínú ìgbàgbọ́, bẹ́ẹ̀ náà la bí mi sínú ìṣẹ̀ṣe. Mo jẹ́ ẹ̀dá tó jẹ́ pé mo bẹ̀rẹ̀ nínú ìṣẹ̀ṣe, àti kọ fújì rí, àti jíwé rí, gbogbo ẹ̀ náà ni pàmò olólùfẹ́ mi náà mọ̀ tó ń sọ pé kọ́ máa ń gbọ́ nípa rẹ̀ mú kọ̀ǹpúsà ọdún ti pẹ́ ni. Wọ́n pè ọkọ ní ìbẹ́ta òkò nínú ìpàdé àwọn ìgbà tó ń ṣe, wọ́n lọ́mọ yìí ti máa wojú, kò tí ì sí fóònù ìgbà náà. Bí wọ́n ṣe kọ̀nẹ́ẹ̀tì ara wọn ní gbogbo ibi tí mo ti ṣeré dé, ó ti mọ̀ ìrìn àjò ju o. Bẹ́ẹ̀ bá tètè mú kúrò nílẹ̀, a máa sọ ohun tí ò jẹ́ kó sọ. Kò sí eégún tí a ò lè gbé, kò sí eégún tí mi ò tí ì gbé. Ògbó oníkébè, onípẹntigọ́, elére, síkolobo, àwọn bíi boys, then eégún tó ń pidán, tó ń yíṣọ, kò sí tí mi ò gbé ń bẹ̀. Àwọn kan wà tó wọ́n bí àwa sínú ẹ̀ ni, bó ti ìdílé ìyá, ìdílé bàbá mi, wọ́n bí mi sínú ẹ̀ ni. Wọ́n sọ mí lórúkọ tán, àwọn reverend Anglican, ìjọ Àgùdà, wọ́n sọ mí lórúkọ tán. Látọwọ́ reverend bẹ́ẹ̀ náà lọ ti gbé mi léegun wa lọ́wọ́ nílùú Ìjàyè Ìjókòrò tá a wà yìí. Ìrírí yẹn pọ̀ because mi ń lè sùn. Tó bá ti di aago 8, mo máa máa gbọ́ ohùn ẹyẹ níta. Ẹyẹ máa máa sọ̀rọ̀, màá dẹ̀ máa gbọ́ nínú ilé, màá dẹ̀ máa gbóhùn ẹyẹ ló dẹ̀ ń ké. Mo níjọ́ kan tó yẹ pé wọ́n pè mí ní aago bíi aago 1 lọ́lù, tí mo dẹ̀ gbóhùn ẹni ẹlẹ́nu, ó dẹ̀ pè mí, mo dẹ̀ dìde, mo wo ẹni tó ń pè mí, ó ní kí n ṣílẹ̀kùn yẹn, kí n jáde, kọ́ta mi wọgbó lọ. Agbára ń bẹ nínú orúkọ Jésù, agbára ń bẹ nínú àwọn tó bá dúró tì í. Èmi lè sọ gbangba pé tó bá pé àṣàsí ni, àránsí ni, kò sí tí ò wá. Ó dé kòríta kan, wọ́n sọ fún mi pé àníṣe ò lè gbé ayé ṣẹ̀ torí pé wàá tú àṣírí. Wọ́n pe bàbá kan ní bàbá Ọbádáre, fúnra Olúwa ló tọ̀ mí wá. Mi ò gbọ́, mo gbọ́ bàbá Ọbádáre rí, mi ò gbọ́ ẹni tó ń pè lọ́lọ́wẹ̀rẹ́ rí. Olúwa ní lọ sọ́dọ̀ Ọlọ́wẹ̀rẹ́ àbọ̀dọ̀ Ọbádáre, ó lóo rẹ́bùn gbà kó o lè rágbára gbà fún iṣẹ́ yìí, wàá tọ̀ kankan lọ́nà méjèèjì. Bàbá Ọlọ́wẹ̀rẹ́ jẹ́ wòlíì, original prophet of God, ẹni tó jẹ́ pé omi àtẹ̀jẹ́ wọn iná. Bí bàbá bá sùn tán, gbogbo ara tún máa mì. Bàbá tóbi sincere, ẹ má jẹ́ ń purọ́ fún wa, ogun bẹnu ẹgbẹ́ àwo, but ó níbi tó dé bọ̀. Ogun orí pẹpẹ, ogun àjàjà tó jà ní ogun orí pẹpẹ ló le jù sá. Ọjọ́ kan ṣo ni mo express kankan ní ìtàgẹmọ lọ́bẹ̀kúta, torí oníjó ni mí. Bí eégún bá pé bàbá bá pọ̀ gbọ̀, bí n bá débẹ̀, wọ́n máa padà wá wòrán, wọ́n á padà eégún àwòrán eégún. Mo jó tó gbogbo ní bẹ̀m̀bẹ̀kẹ̀, èwo ni ìbẹ̀bẹ̀, wọ́n máa tò tíra wọn ni. Mo jó tán, wọ́n wá ní ká lọ sinmi nílé ìyá gan níbẹ̀ láwọ̀. Mò ń jáde lọ, eégún kan kàn fi nǹkan gbá mi lórí. Nǹkan tó dẹ̀ fi gbá lórí yẹn ni pé tábà ti fi lè bọ́ síta tá a rí òfurufú, so pé ká kọ aṣọ ká lórí. So tó bá sọ pé kéèyàn kọ́ ẹ̀ṣẹ́, mo kọ́ ẹ̀ṣẹ́ dáadáa torí redness. Nígbà táwa kọ́ ẹ̀ṣẹ́ tán, ẹ̀ tẹ́ bá wọlé tó wà lọ́wọ́ ẹ̀ nísìn, tá ń ṣe nǹkan kan pè lẹ́jà òjijì. Mo kàánú ìwé àwọn àgbà, mo wẹ́jẹ òjijì rí, mo wá àwọn nǹkan tó mo lò ó. So ibi tí n bá ti fẹ́ jà, bá ti fẹ́ gbà ẹyọ kan ṣubú ni, gbà ẹyọ kan alágbára sà. Mi ò ní purọ́ fún yín, àwọn ohun tó jẹ́ nǹkan ìṣọ́ra, àwọn nǹkan tá à ń lò ńgbà náà, ibi tí mo gbẹ́lẹ̀ tí mo kó nǹkan yẹn sí, ilé tó da òwò jáde mẹ́ẹ̀ẹ́dọ̀la. A ní nǹkan ìṣọ́ra, a ní nǹkan àjò. Báwo la ṣe òru mo ń rìn jù, òru là ń rìn jù sà. So tá a bá sọ pé àwọn àjọ̀nú kan wà tó yẹ pé ẹ lè sọ fún mi, mi ìdẹ̀ ń ṣọdẹ pé ká sọ fún mi pé àjọ̀nú kan ń jẹ́ báyìí, mi ò rí, màá sọ fún mi pé mo rí. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, gbogbo tẹ́ tí ń wò wá, tẹ́ tí ń kà nínú ìròyìn, mo fẹ́ sọ fún wa pé n tó ń pa yín lónìí, wòlíì ọ̀pọ̀ ò ráyè ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ó fẹ́ gbọ́ ohùn Olúwa. Ẹni tó dẹ̀ fẹ́ gbóhùn lọ́wọ́ ẹ̀ lọ́dún ẹ̀ yìí, ṣé wòlíì òtítọ́ ni lóòótọ́ àbí kì í ṣe àwọn tó wẹjú?